Gbogbo àwọn ẹrú Ọlọ́run tá a wà níbí,
Kájọ ń bẹ níbí.
Tá a wà nílé imam, ilé limamu,
Ilé lèmọ́mù.
Limamu ọba àmọ́lé tó sì pé bẹ́ẹ̀ la wà yìí, tẹ́ ẹ wá bá wa kẹ́dùn bàbá wa Alhaj Àfà Abdulganiyi Àfọ́fà nílùú Mọ̀ta. Ìyá wa tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń dé, bẹ́ẹ̀ bá délu kan kó béèrè ṣe sí ibẹ̀. Àwọn tẹ̀ wá bá lálejò aníṣe sí tó bá sì sọ ọmọ ilé náà ní pariwo mọ́jọ wọn gbé ìtàlé wa lòdì láì dáa kí wọ́n ṣe wá sí ká adélé wọn gan wọn kọ́ lọ́n sí fìwà rẹ pamọ́. Bàbá àfáà wa nílùú Mọ̀ta.
Nílùú Mọ̀ta.
Àfọ́fà nílùú Mọ̀ta.
Nílùú Mọ̀ta.
Tí mo bá lọ sí Ìkòròdú,
Ìkòròdú.
Àwọn àgbà mi wà inú Mọ̀ta ni mo gbà kọjá. Mo wá kọjá níjọ́ kan, wọ́n rí àfọ́fà.
Ọ̀fà.
Wọ́n ṣe kíni sábàbí báyìí, ó lọ ọ̀nàlé wọn àbí ń gbà. Mo wá páàkì sórí ta àfọ́fà.
Ọ̀fà.
Nílùú Mọ̀ta, èmi ọ̀fà ní kọjá lọ yìí, àfọ́fà nílùú Mọ̀ta.
Nílùú Mọ̀ta.
Sẹ́wọ̀n pé mo kọ àáfàá lè lọ́mú nílùú Mọ̀ta?
Ìlú Mọ̀ta fi síbẹ̀.
Ọ̀fà ni wọ́n kọ sí.
Ọ̀fà ni wọ́n kọ sí.
Mo wá páàkì, mo ní mo rí ọkọ̀ ọ̀fà nílùú Mọ̀ta, mo fẹ́ mọ ọ̀fà náà. Mo wá ń tọ ọ̀fà náà lọ, òun débi ọ̀fà ló bá di lè mọ́mù.
Alhamdulillah. Allahu Akbar.
Ìjábọ̀ gbọ́ ìjà bàlá afẹ́lẹ́lẹ́ ìjà jagun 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 fáyidà afẹ́lẹ́lẹ́.
نبي أقام الدين والدين مائل.
Àwọn yẹn ní kí ló dé tèmi máa gbọ́ wọn ni à ẹ tí ẹ dá kan tèmi nì.
Bẹ́ẹ̀ni. Máàmù ni.
Wọ́n tó bá dá fúnra rẹ tó ń fapá jánu ọ̀ lápá rẹ pé yóò dá fún ọ ni.
Ọ̀dọ̀ bá jáná. Allahu Akbar. Òye sì sì yàtọ̀ rẹ̀ ni.
Ó dá fúnra rẹ ọ̀ máa fi yọ ìpè mi mo ní.
Bẹ́ẹ̀ni, inú rẹ̀ wọ́n dùn.
Máa ń jẹ́ lọ́sàn àtọ́ra ọ̀ bàbí tírẹ́bì yìí.
ومن جالس الأطار طاب بطيبه.
Gbogbo ẹni náà tó bá lọ jòkó tó ní tùràrí lọ́fíńdà tó lòórùn.
Ó lóhùn dáadáa.
Tọ́ bàbí tírẹ́bì yìí. Òórùn tùràrí ní ògbé lọlé.
Yóò gbé lọ lé.
Mọ́mú wa àgbà nílùú Gùsọ̀. Ìyẹn wá gba yìí.
Ń gbà yìí.
Ọwọ́ nígbà tiẹ̀ nílò lọ́wọ́ gba tiẹ̀ ní dé mọ̀.
Àbí?
Ìgbà tó bá dé ni ọkọ sí. Bá a sọ pé gbà tiẹ̀ bẹ́ẹ̀ dé.
Ọkọ̀ sàdéhùn.
ومن جالس الأطار طاب بطيبه.
Wọ́n ń dákọ̀ afẹ́lẹ́lẹ́, wọ́n ń dákọ̀ chief imam. Ìyá máa ń sọ pé afẹ́lẹ́lẹ́ tẹ̀ ń wò ó, ọ̀yẹ̀dẹ̀ bàbá mi náà ti bí ìyá wọn. Ẹ dákun.
Ẹ dákun.
Ó dáa fún èèyàn lọ́mọ rí, sólè lọ́mọ rí.
Àbí? Olórí kú lọmọ rẹ̀.
Olórí ikú lọ́mọ rí dán.
Ọmọ rí tiẹ̀.
Mo wá dúró nílùú Màta, ọ̀sẹ̀ kejì tó kú wa nù, ń fọ́n tẹ́lẹ̀. Mo wá rí bàbá, n tà sí jí ta fún bàbá tẹ́lẹ̀ ní pé tí a bá wálé ọdún léyà.
Wọ́n yọ ọdún léyà.
Sáfùwájú ni a máa ń tò sí, ohun wọn dùn.
Wọ́n dùn.
Ẹ àti àwọn tá a máa ké o, tí a bá ń dé tiẹ̀ báyìí, àwọn ìwákà bí, ohun wọn dùn gẹ́ẹ̀. Àwọn apẹnu mọ́sálásí, bàbá wo lóun rẹ̀ dùn yìí?
Àbí?
Nígbà tí wọ́n fẹ́ ṣe wá sí nílùú Mọ̀ta gẹ́gẹ́ nínú páàkì yìí, níbi tó fẹ́rẹ̀ rántí.
Nílùú Mọ̀ta gẹ́gẹ́.
Àbí ìpa ni. Àwọn Mọ̀ta náà wà níbí. Kódà ẹnìkan bẹ tí mo mú lọ́wọ́ níjọ́ náà, àbáyọ Táùdì, ìlú ìlànà sọ́ni Olúmọ̀ta.
Mọ̀ta. Mọ̀ta àkókò.
ومن جالس الحداد لاقى سواهدا.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àdínní wa náà tó tẹ̀lé lọ́wọ́ àti waziri.
Àti waziri.
Táwa dé lu Mọ̀ta. Òun á pariwo bàbá pé mo ní bàbá nílùú yìí. Ẹ máa jòkó, ẹ dákun. Sọ bàbá yìí ń ṣàlejò, ẹ ti máa ní tí ń sọ̀rọ̀ lọ́wọ́ nù.
ومن جالس الأطار طاب بطيبه.
Ọba. Àkọ́kọ́ tí mo cherish lára wọn, àfọ́fà.
Náà. Àfọwọ́fà.
Bí ìlú mọ̀tá ṣe tó Ọ̀fà ní ọkọ̀ síwájú ọkọ̀ wọn.
Kò sì tó. Ọkọ̀ mi máa ń jẹ́.
Bàbá wa àfa wa Abdulgani yìí, Ọlọ́run bá gbà wọ́n lẹ́rù.
Àmín.
آمين.
Ẹ̀rí ẹ̀rí àmì jágínní.
Àmín.
Àbí kí la torí ẹ wá? Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àdúgbò fọlọ́.
Alhamdulillah.
Ọba tó ṣe pé fàálù lè máa yùrì. Tó bá fẹ́ ní máa ṣe, ẹnìkan ò lè yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ yóò bá sì gbádùn ayé, tálùkù ní tìyárì ní ọ̀kọ̀ọ̀kọ́ ní. Ó yẹ kí n ti dà báyìí, ó yẹ kí n ti jẹ́ báyìí, ọ̀ fìtínà jẹ́ gbẹ̀rẹ̀ lọ.
Allahu Akbar.
Ọlọ́run ní control wa.
Bẹ́ẹ̀ni, ẹni ń darí wa.
Control room ayé wájú Ọlọ́run ló wà.
Ọjọ́ Ọlọ́run ọba ló wà.
Kódà master planner, ẹni tí bá ní ro nǹkan tí ó bọ̀ plan yẹn, Ọlọ́run ni. Tó bá fi ọdún 10 ro nǹkan, bọ́lá òun bá ro ìṣẹ́jú kan ní ìbàjẹ́ mọ́ lọ.
Allahu Akbar.
Ayé Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ jòkó ni àtúntò ní palace nìyẹn. Bó o lọ kí lọ ké.
وأخلص مدحي.
Mo kí sẹ́kí Malami ní Lùgùsọ. Nùgbò Yorùbá General Kuta.
General Peter.
Mo kí ìmọ̀mù wa nílé ẹlẹ́mọ̀sọ́.
Ilé ẹlẹ́mọ̀sọ́.
Mo kí ìmọ̀mù àgbáyé fún gbogbo Yorùbá.
Gbogbo Yorùbá.
Ẹ̀dùkú bàbá wo níyè.
Bàbá oníyè.
Ẹ̀dùkú bàbá. Bàbá wo níyè. Lọ́wọ́ Ansarudeen àgbà gbogbo Zamfara State. Wọ́n gbogbo Yorùbá yẹ́yẹ́. Bàbá ìfẹ̀yìntì.
Fẹ̀yìntì.
Nígbà táwọn bá tí òkú mà ní bá wálé, wọ́n tún wá kàtí bàbá wa tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ ọmọ lèmọ́mù tó jọ ṣiṣẹ́ ní Ansarudeen lẹ́tọ̀kọ́. Àfáàdé àgẹ̀ mo kì í ẹ̀yin ìlú àgẹ̀ àfáà àti kò yí lẹ́ẹ̀mẹ́ta mo ní àgẹ̀ mo nàró mo jòkó lẹ́ẹ̀mẹ́ta mo ní àgẹ̀ ọkọ yìí pèmí wá sí àgẹ̀ yá oníjàmbá ní ọ̀rá yìí lẹ́ tápà
نبينا قام الدين.
Àwọn ní ọmọ wọlé tápà.
والدين مائل.
Torí lọ́kàn jí làwọn. Wọ́n gbọ́ Yorùbá gbọ́ Haúsá tó gbọ́ tápà gbọ́ Lárúbáwá.
Agbára wa.
Wọ́n ti Lọ́kọjà nù.
نبي
Mo kí ìmọ̀mù wa kò ló.
Wọ́n wà pẹ̀lú.
Bàbá kò ló nílùú Ìlọrin nù.
أقام الدين.
Alikọ́dírì.
والدين مائل.
Mo kí bàbá láfẹ́ lẹ́lẹ́. Mo kí sẹ́yìn Rabiu Abàjádà. Mo kí Òlẹ́yẹ.
Ilé.
Òlẹ́yẹ. Ẹ̀gbà kámẹ́rà yín.